Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Tẹ́ bá ti rí mi tí bá ti post obìnrin sórí page mi, wọn ò fẹ́yàn ní Nàìjíríà. Mi ì mọ̀ bóyá ẹ̀yin Nàìjà ẹ má mọ̀ mọ̀ ṣe ni. Téèyàn bá dẹ̀ sọ̀rọ̀ sí yín, ẹ ló rude. Tẹ́ bá ti rí mi tí bá ti ní ibí báyìí ni wọ́n wà. Mo dẹ̀ máa ń sọ, mo ní ọkùnrin tó bá wà ní àgbègbè ibẹ̀. Ṣé Nàìjà jẹ́ àgbègbè UK ni àbí Nàìjà jẹ́ àgbègbè Canada? Tí o máa wàá rí ẹ̀ kà tán, ẹ̀ dẹ̀ tún wá máa pè mí ẹni from Nigeria. Nǹkan tí ò yé ni pé the moment bá ti gbé call yẹn, tẹ́ pé nǹkan tẹ́ sọ yẹn, tẹ́ drop ẹ, máa block ni. Mi ò ń gbé ẹni tí ò jẹ gbé ò lè gbé, kò lè kú gbé. Mi ò ń gbé video call àfi tí máa mọ̀ mọ̀ fúnra mi pè ẹ́ lórí fídíò. Mo láwọn tèmi tí máa mọ̀ mọ̀ pè lórí fídíò. Á dẹ̀ tí máa máa sọ̀rọ̀, máa ní òkè jẹ́ à lọ sí fídíò. Mi ò ń gbé video call. Òun ni ó ṣe dàbẹ́ ni pé ó hard láti sọ pé Ọlọ́run má jẹ́ káyé mú wa. Ó hard gan láti sọ pé bóyá èèyàn mú mi pé mi ò ń gbé. Tí n bá dẹ̀ ti sọ nǹkan, ẹ ti rí mo ti sọ pé láti agbègbè ibẹ̀, Canada, UK, kí lẹ̀ ń pè láti Naija fún? And ẹ bá ti rí age range tí mo fi síbẹ̀, age yẹn ni. O ò lè jẹ́ ọmọ 35 kó wá pè mí pé òun wá ọmọ 55. Àwọn obìnrin yìí ò ní gbà. Ẹlòmíì máa ń sọ pé òun fẹ́, ẹlòmíì máa ń fẹ́, but tó bá ti rí 55, tó bá tiẹ̀ ṣì wà from 52 or 50, but kò ń ṣe pé bí a kò jẹ́ 29, 35, tó fẹ́ dòyà ẹ̀ ni. Kó wá máa ní wọ 25, ó wá fẹ́ máa sọ pé a bá sọ pé kékeré, pé kóbìnrin wẹ́n tó kéré, kì í ṣe pé bí a bí ọmọ inú ẹ̀ náà. 55 to 29, 55 to 28. No, nígbà tí òwe epo fẹ́ dòyà ẹ̀, ìyẹn gbọ́ tìta ojókòó. Ṣe rí nǹkan tí mo post sórí page mi lánàá? The fact pé mo post yẹn kò mean wípé ọkùnrin yẹn ló jẹ̀bi o. Ọkùnrin yẹn frustration, ó wà frustrated. Mi sọ pé òun ló jẹ̀bi o, mo kàn sọ pé nígbà míì ẹ̀yin ọkùnrin ẹ máa jàre, but ìwà yín gbà míì á jẹ́ kẹ́ jẹ̀bi. Kàkà tí obìnrin máa fi sún ẹ débi tẹ́ pé ààrẹ tó wà lọ́wọ́ ẹ̀ ó máa jù sílẹ̀ wá padà jẹ̀bi, mórí bọ́ síta. Mo sọ pé tí obìnrin bá báyàn, tó bá báyàn nínú jẹ́ nínú ilé, obìnrin náà ló máa rànyàn lẹ́kún níta. Kò sí àbújá ò sí lọ́rùn ọ̀fẹ́, èpè la fi ń wépè. Àwọn obìnrin míì wà tó yẹ pé ẹnu fámìlì gan ò ká wọn mọ́, ní tó fẹ́ ṣe náà fẹ́ ṣe. Kò sí bó ṣe lè lọ sọ fún fámìlì. Àwọn obìnrin míì wà tó yẹ pé ayé wọn ti bàjẹ́ láti inú fámìlì wọn wá, so ẹ̀yìn wọn ni fámìlì wọn máa wà. Àwọn míì wà tó jẹ́ wípé kán tó kúrò nínú ilé, wọ́n fàdúrà tí wọ́n lọ́nu, ẹnu ìyá àti bàbá ò ká wọn. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, o ò lè sọ pé ó fẹ́ lọ fẹjọ́ wọn sùn fámìlì, ó máa jẹ bíbọ ní. Tí obìnrin bá ti fẹ́ ba ayé ẹ jẹ́, mórí bọ́ síta kó lọ wóbìnrin míì tó máa túlé ayé ẹ ṣe, provided tó bá ti lówó ẹ lọ́wọ́. Mo máa ń sọ fún yín pé ọkùnrin ò kí ń dédé dìídì kúrò nínú marriage. Obìnrin ló máa ń yá lára kúrò nínú marriage. Reason dẹ̀ ni wípé pàápàá ọkùnrin tí ò bá lówó á yá obìnrin lára láti filẹ̀, even tí ò bá jẹ̀yà ọkójú ẹ̀ má rí tó nǹkan tó yẹ kó fi filẹ̀, ó yá lára láti filẹ̀. Bẹ́ẹ̀ obìnrin, Ọlọ́run má ṣe ẹ̀yin ọkùnrin lólòṣì. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ẹ rí i pé ọkùnrin ò kí ń déédéé fi obìnrin sílẹ̀. Tẹ bá rí ọkùnrin tó ti bá obìnrin wà, táwọn ọmọ yẹn ti dàgbà, tó wá kúrò nínú marriage, tó lòun fi marriage yẹn sílẹ̀, ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́. Tẹ́ ẹ bá tójú yín bá farabalẹ̀, á pàpà rí mú, á pàpà rí pé ah, no wonder tọkọ ẹ ṣe lọ. Ọkùnrin ò kí ń déédéé fẹ́ ìyàwó mi kó wá gbé síta láti flaunt ẹ̀ fún ìyàwó tó wà nílé, àbí láti fi spite ìyàwó tó wà nílé. Ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́ lọ́wọ́ obìnrin tó wà nínú ilé. Pay back time ló wá ṣe. Ọkùnrin ò kí ń sábà ṣe bẹ́ẹ̀, pàápàá àwọn tó bá wà responsible. Àwọn tó bá wà responsible ò tẹ̀, wọn ò need endorsement anybody láti lọ mú ìyàwó mi. Bọ́ ọkùnrin tẹ́ bá rí wípé eléyìí ọmọlúàbí ni láwùjọ, tó wá gbé obìnrin wá tó wá flaunt ẹ̀, àbí eléyìí ọmọlúàbí ni láwùjọ tó walk away from the marriage, torí pé àwọn ọkùnrin máa ń nífẹ̀ẹ́ ọmọ wọn. Ọmọ tó bá nífẹ̀ẹ́, tó bá tọ́jú, wọ́n máa ń sábà nífẹ̀ẹ́. Mi ìsàwọn tí ò wà responsible. Ọkùnrin máa ń wò pé kì í ṣe pé bóyá wọ́n invest lórí ọmọ láti jẹun ọmọ, wọ́n invest lórí ọmọ kí orúkọ àwọn má bàa bàjẹ́ ni. Wọ́n dẹ̀ máa ń believe, wọ́n máa ń size ìyàwó wọn up. Ìyàwó tó bá mọ̀ pé ẹ̀kọ́ táwọn fẹ́ fún ọmọ wọn kò lè ní, Wọ́n máa ń tì torí wípé kí orúkọ má bàa bàjẹ́, kọ́mọ yẹn lè kọ́ ẹ̀kọ́ dáadáa. Láwọn ọkùnrin tó wà responsible, wọ́n máa ń fi orí ti ìyanu marriage tóbìnrin bá ń ṣe fún wọn. Wọ́n máa ń fẹ́ forí tì í, wọ́n máa ń fẹ́ fi ọrùn tí kí ọkùnrin tó ní ọmọ pẹ̀lú obìnrin nínú ilé, lọ́mọ tó ti ń tọ́jú, tó ti ní relationship pẹ̀lú, kó wá work out of that marriage, kó má wá wẹ̀yìn, àbí kó wá di pé ó work out, òun lọ mú ìyàwó mi wá flaunt ẹ̀, ayé ọkùnrin yẹn ti fẹ́ bàjẹ́ sọ́wọ́ obìnrin yẹn ni. Tẹ bá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ẹ bá rí obìnrin, ọba rọkùnrin tó bọ́ síta tó lọ mú obìnrin míì, ẹ̀yin lẹ máa kọ́kọ́, ẹ̀yin lẹ máa rí, ó gbọ́kọ ẹ ní, ó gbọ́kọ ọlọ́kọ, inú ẹ tí wá ń dùn, ó gbọ́kọ ọlọ́kọ, inú ẹ tí wá ń dùn, ó gbọ́kọ ẹ ní, ta lọ́kọ ọlọ́kọ, ta lọ́kọ lọ́kọ, ọkọ lọ́kọ tó yí ẹ̀ bá fẹ́ bàjẹ́ kọ́ ló lọ múyàwó oníyàwó, ló lọ múyàwó mi. Kí ló dé tó ṣe jẹ́ pé obìnrin lẹ máa sábà lẹ máa attack most of the time pé gbọ́kọ lọ́kọ? So tí ayé ọkùnrin bá fẹ́ bàjẹ́, kó jókòó sínú ibi táyé ẹ̀ ti fẹ́ bàjẹ́. Wọ́n ní kọkùnrin má láyọ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ẹ́ rí wípé tí ọkùnrin mi bá work out kúrò nínú ilé, there must be a reason. Ọkùnrin ò ń dédé fún obìnrin sílẹ̀. Obìnrin ló máa ń ya lára, obìnrin ló máa ń tìtorí nǹkan jókòó sínú marriage. Kò sí nǹkan méjì tọkùnrin máa fi ń jókòó sínú marriage bí kò ṣe pé bíyá tó bá ti ní relationship pẹ̀lú ọmọ, tí ó dẹ̀ ti wò pé ìyá tó bí àwọn ọmọ yìí, ẹ̀kọ́ tí mo fẹ́ jẹ́ kó kọ́ káwọn ọmọ yìí kọ́, ìyá yẹn ò ní débi tó máa transfer sáwọn ọmọ. Gbogbo ìyà tọkùnrin bá ń rí, á jókòó sínú ẹ̀, not because pé ó love obìnrin yẹn, but nítorí àwọn ọmọ yẹn, ó love àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn fẹ́, àwọn ọmọ yẹn gbà á, ó wà láti jẹ́ kó jókòó sínú ẹ̀. Obìnrin ló máa ń tìtorí ọkùnrin lówó tá jókòó sínú marriage. Obìnrin á tìtorí pé ọkùnrin sanwó school fees, ó san school fees ọmọ, á jókòó sínú marriage. Obìnrin á tìtorí pé ọkùnrin ń tọ́ ọmọ fún, á jókòó sínú marriage. Obìnrin á tìtorí pé ọkùnrin kọ́ ilé tó máa jogún, á jókòó sínú marriage. Kò wá mí ipò love ọkọ yẹn o. Pàápàá tọkọ yẹn bá ní property, ó lè jẹ́ pé ọwọ́ ẹ̀ ni ẹ̀mí ẹ̀ máa padà bọ́ sí, torí pé òrógùn ológun ṣàyàdé kò fẹ́ jẹ́ kí ọkùnrin yẹn fẹ́ yàwó mi débi tó máa claim. Kò jókòó sínú ẹ̀ torí pé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin lẹ máa jìyà jálẹ̀. Ẹ la ojú yín sílẹ̀. Èyí tó wà responsible gan nínú yín tí ò bá ṣọ́ra, ó máa papà jìyà. Ẹ la ojú yín sílẹ̀. Ẹ mo sọ fún yín wípé ẹ tọ́jú ara yín. Ṣe rí àwọn next of kin yín, ẹ má jẹ́ kó jẹ́ pé ìgbádùn tó yẹ kẹ́ ẹ jẹ, next of kin ló máa wá jẹ lẹ́yìn yín. Ah, tẹ bá rí ayé tí àwọn next of kin máa ń jẹ, ayé tí àwọn next of kin máa ń jẹ tẹ́ni tó ní nǹkan kan bá kú tán, ayé tí àwọn èèyàn máa ń jẹ tẹ́ni tó ní nǹkan bá kú tán. Ṣèbí ẹrí kan tó kú pẹ̀lú tí àwọn family ẹ̀ ti ń jà sí nǹkan. Ẹ jẹ ìgbésí ayé yẹn, má jẹ́ kọkùnrin kan, obìnrin kan mú yíyí lórí. Mo kàn wá sọ ẹ̀rọ yìí fún àwọn obìnrin tó àwọn tó easy fún ẹ. Ẹ gbọ́kọ ẹ ní kò wá rẹ kọ́kọ́ kúrò nílé. Tí ìyàwó ẹ ò bá ti fi ẹ́ lọ́kàn balẹ̀, táyé ẹ bá ti fẹ́ bàjẹ́ lọ́wọ́ obìnrin, kó kúrò nílé, kó lọ wá ọmọ kékeré kan kẹ́ ẹ máa gbádùn ara yín dìgbà torí ẹ máa rọ̀. Má jẹ́ kí ọmọkùnrin tí mo gbé kinní ẹ̀ síta lánàá tó ń sọ̀rọ̀ síyàwó ẹ̀, ibi tó ti jẹ̀bi nìyẹn. But tẹ́ bá mọ situation tí ọmọkùnrin yẹn wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àánú abiyamọ á ṣe yín. Má jẹ́ kí ọkùnrin obìnrin kankan ba ìgbésí ayé ẹ jẹ́. Má dẹ̀ jẹ́ kí tó bá ti ọmọkùnrin yẹn ní ààrẹ lọ́wọ́, bọ̀ ìwà ẹ̀, ìgbónára ẹ̀, àhà ẹ̀, ó jẹ́ kó padà ń jẹ̀bi. Má jẹ́ kí obìnrin kan mú ẹ padà jẹ̀bi ààrẹ tó ti ní. Má jẹ́ kó obìnrin kan frustrate ẹ débi tó máa sọ ààrẹ nù tí wàá wá di ẹ̀bi dání, torí wípé ààrẹ ló máa, ẹ̀bi ló máa ń tètè fojú wọn. Ààrẹ quiet gan. Má jẹ́ kó bẹ́ẹ̀. Tí obìnrin kan bá yí ẹ lórí, obìnrin kan ló máa set orí ẹ níta. Tí obìnrin kan bá ba yí ẹ jẹ́, ìkan ló máa tún ṣe ń ta. Ọkùnrin ò kí ń dá. Bá ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ ń sìn, ẹ rí i pé àwọn ọkùnrin máa ń ní reason láti kúrò nínú ilé, láti fẹ́ yàwó mi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. But ọ̀rọ̀ ọkọ àtìyàwó ó deep gan, ẹ lè má mọ̀. Àìmọye ìwà míì tá máa ń wù tó jẹ́ wípé àwa la wù ìwà yẹn láwùjọ, á dẹ̀ máa affect ẹni tó súnmọ́ wa. Ó ti ṣẹlẹ̀ sí mi rí. Kò sígbà tó attack mi bí tí ò kí ń affect partner mi. Honestly, kò sí. Mo ṣe máa ń sọ fún yín pé èmi ní a lot of things láti lose. Mo ní a lot láti lose. Kò sígbà tí wọ́n attack mi bí tí ò kí ń affect ẹ̀. Ó lè má affect àwọn ọmọ mi because àwọn ọmọ mi ò sí lórí social media, wọn ò sí lórí Facebook, wọn ò sí lórí kíní.
But ẹni tó bá súnmọ́ yàn pẹ́kípẹ́kí á affect ẹ̀. Even kéèyàn kó ti jẹ́ téèyàn ti fílẹ̀ tí ò fẹ́ mọ́, á affect ẹ̀ tí èèyàn bá rìnrìn dọ̀tí. Mo ṣe máa sọ fún yín pé kí ọkùnrin tó wá flaunt obìnrin míì ń ta, àbí kí ọkùnrin tó wá abandon obìnrin sínú ilé pẹ̀lú àwọn ọmọ tó ti ní relationship pẹ̀lú, ayé ọkùnrin yẹn ti bàjẹ́ nínú ilé. Àwa tàwa ń ta láàmú. Mi ní kẹ́ má bú mi o, mo sọ títí mi ní mo ti ní thick skin, kò sí nǹkan téèyàn lè sọ tó lè ṣe nǹkan kan fún mi mọ́. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀.